Ah, jọ. Pamela, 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 Bausiaga, Bausiaga, Ọlọ́run. Àìkú àìsá rẹ̀ dànù àìdìbàjẹ́. Yáájọ́ yáájì ẹ̀kìnrin èkìtà ló wà ń bẹ̀. Ìwọ ló wà ń bẹ̀ lẹ́yìn ẹ̀ kò tẹ́lẹ̀ mi. Wọ́n bí wọn dá. Òṣì o, ó jọ mi lójú. Yéé, ó gbọ̀ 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 ó gbọ̀ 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 ó gbọ̀ gbọ̀ gbọ̀. Lẹ́ni tún ìdè já ìdè rẹ́ ìdè jẹ ìdè.
Kí ló ṣe láti ilé àwọn Sunday? Ẹ báwọn sọ̀rọ̀, kí ló gbélé yìí náà? Èwo ni ẹ
Ẹ pray ni. Kí ni mò ń ṣe? Kí ni mò ń ṣe?
Kí ló dé tẹ́lẹ̀ pé àpótí ọ̀rẹ́ ṣáà ń gbé kiri ní kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ délé ṣó ń surprise ẹ ni. After all, mọ̀ pé láti last week Sunday mi ò gbé àpótí ọ̀rẹ́ ilẹ̀ wípé Olúwa bá mi ṣàwárí ẹni tó ṣàkó lọ yìí kò ní padà ṣàkó mọ́.
Àmì ẹ ṣàlẹ̀ tí rí èwo wà lẹ́wà gbé sáyà sẹ́mu pé bá ṣe wà yín nísìn Ọlọ́run ò lè gbàdúrà yín o.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ibi àpótí ọ̀rẹ́ lọkàn yín máa wà, ọkàn yín máa jìnnà sáwọn ọ̀run.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ọkàn mi wà ń bí, ó wà lọ́run, tún ìwọ̀n amòfin gbàdúrà.
Daddy, kí ló jẹ́ wáyé mọ́yà báyẹn kọ́ wáyé mọ́yà?
Àbí kan dààmú ẹ, ayé ẹ̀dá tó wà mọ́yà.
Daddy, ayé kọ́ lọ wà mọ́yà yìí.
Ayé dààmú wà mọ́yà.
Ṣebí nǹkan rẹ lọ. Kí làwọn wáyé mọ́yà fún? Kí làwọn wáyé mọ́yà fún? Torí alówó lọ́wọ́ àmì àkú. Báwo ní rárá àmì àkú. Kí làwọn wáyé mọ́yà fún?
See, Daddy, listen to me. I have a brief word for you. That song says, "Mo ti fi gbogbo lẹ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé ni." Ẹ̀yin ò fi tọwọ́ yín sílẹ̀. The Bible says the love of money is the beginning of what? Evil. Oh, am I right, my brother?
You're right.
Drop this thing. I am disappointed. I'm leaving now.
Ó better wo, ó better torí kò ti ṣì right, and as you are leaving, don't come back here again.
Come back.
Go out!
I'm leaving.
Báwo ló kò go out? Go out! Mi ò gbélẹ̀, mi ò gbélẹ̀, kí n gbélẹ̀ kó tún parẹ́, kí n gbélẹ̀ kó pòórá.
Daddy kò lè ṣe kọ́kọ́ ẹ ti bí ẹ ti bí.
Bọ́ọ̀lù ṣe máa gbé offering box orí ibi tèdè. Kí ló ń try láti kọ́ wa?
Nǹkan tó tiẹ̀ dùn gbogbo yìí ni pé daddy gan Bible ẹ gbé Bible tó yìí.
Tó yìí, ẹ gbé tó yìí.
Ẹ wá ń gbé, ẹ ń gbé pákó pákó, ẹ wá ń gbé, ẹ ń gbé káàkiri.
Ó ní point o.
Before we talk, if pikin go don raise song, keke gini gini, Nkutu go dey dance say him pikin just come back.
Daddy, ojú mi kí ni ọjọ́ tí mo rí pẹ̀lú bike pẹ̀lú kíní. Ẹgbẹ́ sórí bike láàrin.
Ó dé sórí ọ̀kadà. Orí òkè náà ń lọ. Orí òkè náà ń lọ.
Sórí bike.
Àwọn ọmọ ẹ̀ ní
Bàbá point ayé àti ọ̀run.
Sẹ́rí owó máa tán.
Ìyàn ló máa kú.
Ìyàn ló máa kú.
Better! Dey your papa too.
Wà bẹ́ẹ̀.
Ìyìn rere Ọlọ́run tó yẹ kẹ́ máa wà káàkiri ẹ fílẹ̀ wá ń wá
Wọ́n wá offering box. Láì ṣọ̀kadà.
Offering box mọ́ yá ẹ wá Bible mọ́ yá.
First day tí màá tẹ bá bàbá yẹn sùn tọrọ.
Ilé ayé àgọ́.
First time. Amen.
Ẹja kan ti Amen.
Amen. Daddy bó ṣe wà yẹn, wọ́n ti mọ̀ pé nǹkan táwọn ò ṣe ò
Wọ́n mọ̀.
If you don't know, make you carry am enter church come out.
Wọ́n ti ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣẹ́bi bó ṣe wà yìí, kò sẹ́ni tí ò kí ń accept fault ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé díẹ̀, ṣùgbọ́n a ti dá wọn padà.
Praise God, ẹ má make case mọ́, ẹ jẹ́ kó sọ fún àwọn, ẹ jẹ́ kó rí ká rí fún àwọn pé wọ́n ti wà remorse.
Àbí why you dey even talk?
Ṣé wọ́n ò rí pé wọ́n ti wà remorseful ni?
Remorseful ló ń jẹ́ remorseful.
Ṣẹ́ni tí EFCC gbé máa ń sọ̀rọ̀ ni. Bọ́ọ̀ máa wò náà nìyẹn náà. Wọ́n ti ní lọ́ọ̀yà lọ́ọ̀yà.
Lọ́yà.
Lọ́yà, lọ́yà.
Ó yá lọ́yà, speak on.
Ṣé EFCC gbé daddy mi?
Ṣẹ́ni bọ́ ìdúró pẹ̀lú owó ni.
Daddy, àdéhùn yẹ kẹ́ wà careful these days o. Ṣé mo pe náírà ló wà bẹ́ẹ̀? Wọ́n pélé tẹ́ ń gbé kiri gan kó má dàbí pé bí ẹ pé abuse ẹ̀ ní sọ́nù. Tàbí tó bá rẹ̀
sí. Dá sí.
Why you hugging naira? You are hugging naira. Nigerian currency, you are hugging it. Abuse of naira now.
The Evangelistical Financial Commission crime. They are the EFCC. Àwọn náà wà in charge àwọn ará church tí wọ́n bá ń gbé owó.
Ṣé evangelist ni wọ́n ni?
Evangelistical Financial Commission crime.
Oh.
So wọ́n wà careful.
Àwọn náà wà ń kà nìyẹn o.
Torí wọn náà dẹ̀ ni wọ́n wà ń Bẹ́ẹ̀ subgroup under the CAN.
Àwọn náà wà ń kà ní òkè. Àwọn yẹn dájú máa mọ̀ wọ́n.
You know what? I go start with you.
I don talk am. I no wan talk before. I no wan talk.
Èmi ò mọ why tó fẹ́ kí n fi máa jó sórí irú àwọn eléyìí, kí n máa jó sí oyè kẹrì wà tó kí n tó làwùlàwù.
I tell am na, I say
Ní kí n máa jó làwùlàwù sí jó yín. Who are you?
Daddy gbà tó dúró tí ò ṣẹ́ni tì
Who are you?
I dey happy say my joy don come back. You dey say why I dey happy?
I no say why you dey happy. I say your pikin don come back.
Eh, if my pikin come, e no better pass you?
E no better pass me?
Are you productive? Wetin you dey do for me in this church? Dey look for my trouble up and down. Kí lẹ̀ ń bá mi sọ? Àwùjá ìwí eléyìí náà sọ pé EFCC ó gbé bàbá ẹ̀.
Daddy, ṣé mọ̀ pé tíṣe èèyàn bá ta, máa ń fọwọ́ bò jẹ ni? Ẹ mú ayọ̀ yín, ẹ wá ń polongo ẹ̀ fáráyé. Ó ní bàtà bàbá yín tún jí ni.
Ìgbà táyọ̀ mi ò sí bí aráyé náà mọ̀ pé kò sí bẹ́ẹ̀. Ìgbà tó jẹ́ wàá dé báyìí, màá sọ fún gbogbo ayé wípé ó ti dé, ó ti dé, èmi ni mo ní ayọ̀ mi. Ó tún máa jó ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi wo wo.
Jésù ló ti.
Ọmọ Igbo, ọmọ Igbo, jẹ́ kí orí ẹ pé no sing that song, no sing that song. Àwọn èèyàn kan máa complain, wọ́n sọ àwọn èèyàn sọ pé wípé ó máa complain tán, á tún máa jó sí orin ọmọ mi.
Ọmọ yín.
No dance.
Oya, sing your song, no put Jesus name.
Èmi ni mo ní ayọ̀, yóò ayọ̀ tí Jésù fi fún mi.
Na that Jesu me I dey call.
Sátánì kò lè bá mi.
Jésù ló fi fún mi.
Wo ẹsẹ̀ tí ó kọ́ ọmọ ẹ̀ má mọ̀ bí mọ́ mi ìfẹ́ kọ́ ọmọ ẹ̀ mọ àdírẹ́sì mọ́. Ṣètò ẹ̀, ṣètò ẹ̀, ṣètò ẹ̀.
Máa tẹsẹ̀ lé bọ̀ ń gbà.
Ẹsẹ̀ ilé bá wò bọ́ síbi ẹlẹ́sẹ̀ ilé bọ́tápá àbí bọ́tápá àbí ẹsẹ̀ ilé mọ̀.
Màá sáré lọ Ìjẹ̀bú Igbó ni.
Ìjẹ̀bú Igbó ká kí ló fẹ́ lọ sí Ìjẹ̀bú Igbó?
Ẹ máa lọ rí bàbá ni.
Kúnlẹ̀ sórí pẹpẹ kó o bẹ Ọlọ́run tí ó tán.
Máa tẹsẹ̀ lé bọ̀, máa sàsìkò ní mọ bímọ.
See, the day I go comot here, una no go see this thing again. The day I go just comot here, just do mistake, pursue me comot. Maybe you go come see this thing. Ah, man no talk again.
Ẹ wo Daddy, èmi fẹ́ fi kún ayọ̀ yín jàre.
Ó fọ́ rẹ́tí. Ẹ̀yin Olúwa lógo. Ògo. Orí ẹ̀ ò ní wọ́.
Àmín.
Sórí nítorí sórí ìyanu kan wà tí mo fẹ́ kó Olúwa tọwọ́ mi ṣe fún ẹ. Òun náà ni bí kókó orí ẹ̀ ṣe fẹ́ wálẹ̀. Ìdáwọ̀ sẹ́kọ̀ọ́ màmá wa orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, mo rí pé kò fẹ́ wálẹ̀ mọ́, ó máa padà
Ṣé pé àdán ni ibi ń dán ni?
Bọ̀jọ̀ ṣówó tó fílẹ̀ ò ní kókó ṣá. Hallelujah! Praise the Lord. Ẹ jẹ́ kí a kọrin ká yọ̀ wọlé. Eléyìí mo ti gbé ná. Èmi ò tiẹ̀ fẹ́ mọ ọ̀nà tó gbà wọlé, mi tiẹ̀ fẹ́ mọ̀. Ohun tí mo ṣáà mọ̀ ni pé mo ti gbé eléyìí ná. Mi ò fẹ́ ná ní ẹnikẹ́ni tí ò bá tọwọ́ ẹ̀ wọlé. Mo ṣáà mọ̀ pé eléyìí ayọ̀ mi ni, ó jẹ̀ ti padà.
Ṣé mọ̀ pé ẹni tó gbé kinní wá, ẹni tó gbé kinní wá, ẹ ṣe kankan fún ẹni yẹn rárá àtọ̀.
Kò ní bàjẹ́ fún yín.
Ṣé ẹ mọ̀ ẹni tó gbé kinní wá, ordinary kẹ́kọ̀ọ́ kan fẹ́ ní ẹni nǹkan kẹ́ fún ní ẹ fún lẹ́nìtì.
Thank you gan fún.
Èmi ò ní mi I won't see anything.
Ẹ jà kúrò ìgbà ẹ.
Ẹ ṣé mi sọ thank you sí?
Thank you, thank you.
Daddy, ó ń sọ fún pé ẹ̀fẹ́ mi ìmoore hàn.
Mi fi gratitude hàn. Gratitude. Ẹ tó yẹ pé nígbà tó fẹ́ lọ níbi tí yẹn tó yọ bàtà tì mí, tó kù díẹ̀ kò bọ́ bọ́ksà ká máa jà. Gbogbo yín ṣe sá lọ, ẹ ti sá lọ. Á dojú ogun àní rí yín mọ́. Á dojú ká máa ṣeré pa àwọn rí yín.
Bẹ́yìn lẹ gbà pé.